Hello, gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín ni mo tún ṣe kíni ni mo tún gbè mí dé o. Ẹ wo báyé Ìjìnlẹ̀ Marcus bó ṣe padà bàjẹ́ sọ́wọ́ Dúpẹ́ Onítìrọ̀. Ah! Mi mọ̀ pé báyé ṣe rí ni. Ẹ wo báyé Dúpẹ́ Onítìrọ̀ bó ṣe padà bàjẹ́. Ẹ wá wo bó ṣe padà rí èèyàn mú dání. Ó padà rí èèyàn fi kúnra. Ayé òun nìkan ò dá bàjẹ́. Ayé Ìjìnlẹ̀ Marcus náà padà bàjẹ́. Kí ló dé? Ṣé wọ́n fi ṣe yín ni? Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, tuntun tún leléyìí o. Eléyìí tún lé o. Kẹ wá gbọ́rọ̀ burúkú lẹ́nu Ìjìnlẹ̀ Marcus o. Ẹ̀yin tẹ́lẹ̀ máa wò pé akílódé tó ń bú Jìnlẹ̀, kílódé tó ń bú Jìnlẹ̀. Mi ò fẹ́ kí fídíò yìí gùn, mi ò fẹ́ kí program yìí gùn. Màá play VN ẹ̀, àwa wáyè pẹ̀sẹ̀pẹ̀sẹ̀, àwa analyze ẹ̀. Ṣùgbọ́n mo kàn fẹ́ mu wá ní yàjóyàjó bó ṣe ń hàn tí lọ́wọ́ yìí kí gbogbo yín gbọ́. Òun ni mo ṣe kí ni mo ṣe wá kẹ́tún wá gbọ́ irú itú tí Dúpẹ́ àti Ìjìnlẹ̀ Marcus tí wọ́n tún pa o. Ẹ tún wá gbọ́ tuntun o tí wọ́n tún gbé dé o. Ìjìnlẹ̀ Marcus, olórí burúkú èèyàn àbàtẹnijẹ́, òun bó lè bá tọkùnrin ẹgbẹ́ jẹ́, ayé ló máa bàjẹ́. Gbogbo ẹni tó bá ti dúró nídúró pé kí tọmọlàkejì òun bàjẹ́, tí ẹ ló máa bàjẹ́. Ohun tí ò yé ẹ̀yin èèyàn nìyẹn. Wo, mi ò lẹ́jọ́ púpọ̀ rò. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ bá mi gbélé.
Nàìjíríà ló ń wà fún. Tẹ́ ẹ bá kàn lọ jà tó bá pa yín, ẹ pa yín, wọ́n kàn pa yín for nothing.
Ṣé ẹ gbọ́ ohun tó sọ?
Ṣe torí Yorùbá.
Ṣé ẹ ń gbọ́? Ṣé ẹ ń gbọ́? Ó ní tẹ bá lọjà tó bá pa yín, wọ́n kàn pa yín for nothing. Nàìjíríà ni Chief Sunday Igboho wà fún àti bàbá Akíntóyè. Nàìjíríà ni Chief Sunday Igboho wà fún ní màmá ẹni ẹlẹ́ni kú, ó ti ń lo oṣù 2 òní ò lè wọlé o kó wá sìnkú yẹ. Nàìjíríà ló dẹ̀ wà fún, kò ní dáa fún ẹ, Ìjìnlẹ̀. Àníṣe gbogbo ẹ̀yin tẹ́ bá ti rò pé lè dúró nídúró pé kó bàjẹ́ fún Ìgbòho, má máa gbé yín ṣépè ní má tátọ́ tì yín lọ́rùn. Ìjìnlẹ̀, kò ní dáa fún ẹ. Jọ torí Ọlọ́run, kí ló dé tí ò kúrò nílùú Turkey tó wà kó máa bọ̀ wá sílé, kó wá lè dádélé yín wọlé? Kí ló dé tẹ́jú olórí burúkú èèyàn báyìí? Àti tó ta ti sọ pé à ń jẹ̀jà òmìnira, Ìjìnlẹ̀ sọ ipa tó kó fún mi lẹ́yìn ipò kan jókòó sórí social media òun rojọ́. Mò ń bọ̀ fún wọn náà. Kékeré ni mo ṣe fún Quadri, kékeré ni mo ṣe fún Quadri Hamzat Ghana. Mò ń bọ̀ fún wọn náà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi máa ṣí ẹ̀ kẹ́kọ̀ọ́ gbọ́, kẹ́kọ̀ọ́ gbọ́ sílẹ̀ ní sógọ́ tí n bá ti dé fún Jìnlẹ̀, kẹ́ lè mọ pé nǹkan tó bá mo kó mo rò wá ní. Ó yá.
A tún gbọ́ pé àwọn ológun fẹ́ gbàjọba. Ẹ gbọ́, ẹ̀yin ológun location 419, ẹ bá gbàjọba jù bẹ́ẹ̀ lọ, kò kan ìran Yorùbá o. Ìran Yorùbá ti lọ láti 20th of November.
Olórí burúkú ni ẹ, olórí burúkú ni ẹ, ò ní tìjú. Ìran Yorùbá ti lọ láti 20 of November, 20 of November, 20 of November. Kí ni àpẹẹrẹ tí ẹ lè kí ṣe fún wa ní signal kékeré? Ẹ wo bó ṣe ń tan àwọn èèyàn pa wó. Mi ò lè rojọ́ lè ní lọ títí, but mo sì ń bọ̀ fún ẹ, Ìjìnlẹ̀, pé mi ní wá fún èmi Lady K. Àní màá bá yín kúrú, màá bá yín dọ́gba. Anybody lọ́wọ́ táwa yìí. Ó yá.
Ọjọ́ oṣù Bẹ́ẹ̀lú 2022 lẹ́yìn ikú olúwa wa 2022 November 20th onílẹ̀ Yorùbá ti lọ.
Ṣé ń gbọ́?
Ìjọba àgbáyé ti mọ̀ sí wípé Yorùbá ti lọ.
Ṣé ń gbọ́? Ìjọba àgbáyé mọ̀, àwọn tó wà lẹ́wọ̀n tó lọ ajáke amúlùdùn, wọ́n sì wà bẹ́ẹ̀ o. Ok.
EU ti mọ̀ sí African Union wípé orílẹ̀-èdè Yorùbá ti lọ. ECOWAS ti gbọ́ wípé Yorùbá nation ti lọ. United Nations ti gbọ́ wípé Yorùbá nation ti lọ. Àwọn Asia continent wọ́n ti gbọ́. Àwọn Amẹ́ríkà ti gbọ́. Everywhere ti gbọ́ wípé Yorùbá ti lọ. Ìjọba wa ló kàn ká gbé dìde. Láìpẹ́ láì jìnnà yìí.
Ó ṣì ń kà ni.
Láìṣe Èdùmàrè, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, ìjọba adílé máa gorí àlééfà. Ṣùgbọ́n ọjọ́ ọ̀sẹ̀ ni mi ò láàmọ́ láàlè sọ fún wa. Ṣùgbọ́n ìjọba adelé ti ń bọ̀ lọ́nà. Tó bá wù yín, ẹ lọ gba ìbọn o. Tó bá wù yín, ìbọn tí wọ́n gbé fún yín, ẹ jáde lọ́la, kẹ́ ẹ jáde, kẹ́ ẹ gbé jáde, kẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ lọ́jà fún wọn.
Ṣé ń gbọ́?
Kọ̀ọ̀kan wá kò káyé o. Tó máa pa yín, wọ́n pa yín ni. Tó máa pa yín, ẹ̀kọ́ kú for nothing sake ní ẹ ṣé wọ́n tó ń pè ní gífà.
Ṣé ń gbọ́ o?
Yorùbá Nation kọ́ o. Ẹ̀yin wọ́n rí ọ̀tẹ́ ẹ̀ pé a ẹgbọ́n bàbá ṣé òótọ́ ni. Nǹkan bàbá máa ní Sunday Igboho ṣe. Nǹkan bàbá Wọ́n máa gbébọn fún wa.
Ṣé ti gbọ́?
Ìpè kinní kan. Ẹ ti gbọ́ sí o. Ẹ bá wa share lórí rédíò. Ẹ share YouTube. Ẹ share link. Ẹ share káwọn èèyàn gbọ́. Torí pé ó ń bọ̀, ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Àní ká jẹ kúrú kó tán, wọ́n tún gbọ́wọ́ ẹ̀ sáwọ́. Àní iṣẹ́ ilẹ̀ Yorùbá la ní la ń jà fún, ẹ̀yin ló ń jà fún Tinubu. Tinubu kẹ̀lẹ́rẹ́ Nàìjíríà ló wà fún iṣẹ́ tí wàá rí sí pé àwọn tó ń ṣiṣẹ́ fún Nàìjíríà. Nínú àwa àti àwọn síta ló ṣiṣẹ́ fún Nàìjíríà. Nínú ìyá Onítìrí àti àwọn tá ló ṣiṣẹ́ fún Nàìjíríà. Ee, wọ́n kó wa lọ sọ́dọ̀ olóṣèlú ni o, wọ́n ṣe kinní kan o. Anyway.
Ee, ẹ̀yin ìyá yìí, bàbá, ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ìjìnlẹ̀ Marcus? Ṣé gbogbo yín ti gbọ́ báyìí sìn? Ṣe rí pé Ìjìnlẹ̀ Marcus ti wọ wèrè? Ṣe rí wípé ayé Dúpẹ́ ti bàjẹ́, ó dẹ̀ ti mú èèyàn dání? Ayé Dúpẹ́ Onítìrí bàjẹ́, ó mú Ìjìnlẹ̀ Marcus dání, ó fi kúnra. Ẹgbẹ́ gbogbo nǹkan tí Ìjìnlẹ̀ Marcus sọ, àníṣe inú yóò ní dùn. Mo mọ ohun tó ta yín lára. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀ tí rí fídíò yẹn. Ṣé kí n ṣíò ẹ̀ fún yín? Ṣé n ṣó yín ní fídíò yẹn? Ṣe rí nǹkan tó wà ní wípé kínú ọ̀tá ọmọ Adéyẹmọ kó máa bàjẹ́ lójoojúmọ́, kínú ọ̀tá Sunday Igboho kó máa bàjẹ́ lójoojúmọ́, kó máa gbúròó ìbànújẹ́ sí màá yẹn. Nǹkan tó ń ṣàwọn pípọ̀ yìí ni. Ẹ má bínú mo yé sọ̀rọ̀. Nǹkan tó ń ṣe wọ́n òun nìyẹn. Fídíò tí wọ́n rí tí ìfòòró fi bá wọn, tí Jìnlẹ̀ fi gbọ̀n bọ́ síta tó fi ń tutù kùtù yìí, ẹ wo fídíò náà, ẹ ṣé.
Ọlọ́run ló
Ṣohun gbogbo ẹ̀dá tó lè máa tiraka. Ọlọ́run ló ṣohun gbogbo ẹ̀dá tó lè máa tiraka. Ọlọ́run ló ṣohun gbogbo ẹ̀dá tó lè máa tiraka. Ọlọ́run ló ṣohun gbogbo ẹ̀dá tó lè máa tiraka. Ibi tẹ́nìkan ṣe dé o, ibi tẹ́nìkan ṣe dé o, ààrùn yìí. Ibi tẹ́nìkan ṣe dé tó lòkì sí omi o. Ó ní mo jáwọ́ pé mo ní bùkátà tèmi. Kí bàbá lòkè bá parí iṣẹ́ yẹn o. Ibi tẹ́nìkan ṣe dé o, ààrùn yìí. Ibi tẹ́nìkan ṣe dé tó lòkì sí mi o. Ó ní mo jáwọ́ pé mo ní bùkátà tèmi.
Ó ṣé bàbá mi, òòṣà bí òòṣà.
Kí bàbá lòkè bá parí iṣẹ́ yẹn.
Jẹ́ kó mọ̀. Púpọ̀.
Báyìí ní ẹ̀bọ̀ra tí kò fi mo ti dé. Sáájú mò ń pè ó, ọmọ alátòkun bọ̀.
Ẹ káàbọ̀ padà. Nǹkan tó bí wọn nù rèé o. Ẹ gbọ́ mi, fídíò tẹ wò tán yìí, òun ní Ìjìnlẹ̀ Marcus àti Dúpẹ́ tún rí, tí wọ́n dẹ̀ mọ̀ wípé wọ́n máa ṣe final judgement bàbá Tinubu ní court. Òun ló ṣe fẹ́ rope máa. Ẹ bá mi bí Ìjìnlẹ̀ àti Dúpẹ́ léèrè pé kí ni Ìgbòho gbà lọ́wọ́ wọn? Kí ló dé tí wọ́n wà ṣubú ẹ̀? Kí ló dé tí wọ́n fẹ́ pa Ìgbòho? Kí ni Ìgbòho ṣe fún wọn? Kí ló dé tó sọra wọn di olófo tó ń bínú ológo? Ẹ gbọ́ gbogbo ìtukùtù, ẹ gbọ́ gbogbo ìsọkísọ tí Jìnlẹ̀ sọ lẹ́nu wípé Ìgbòho fẹ́ pín wọn ní ìbọn. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, láti ànọ́sìn tó ti wá ṣe program yìí títí di èní yìí, èní ló ní wọ́n fẹ́ lọ yìnbọn. Ìjẹ́ ẹ gbọ́ wípé wọ́n lọ yìnbọn lẹ́niwẹ̀ẹ́? Ẹ wo bí wọ́n ṣe ń blackmail Sunday Igboho. Ìjìnlẹ̀, ó yẹ kí Ìgbòho sue ẹ̀. Ó yẹ kí Ìgbòho kó sue ẹ̀. Ó yẹ kó lọ sí ẹ̀wọ̀n.
Pẹ̀lú nǹkan tó sọ, gbogbo ayé ń wá kínú máì kó dùn. Gbogbo ènìyàn ń try láti múnú Sunday Igboho dùn. Kẹ́ni ẹlẹ́ni má ronú nípa òkú ìyá wọn. Ìwọ tún blackmail wọn, ò ń bà wọ́n lórúkọ jẹ́. Jọ́ torí tọlọ́run, Ìjìnlẹ̀ Marcus aló ti ya wèrè sẹ̀, òun kà ní. Mú evidence ibi tí Sunday Igboho tí ó ti ṣe kíni, tó ti pín ìbọn fún àwọn èèyàn. Bring out the evidence. Gbogbo èèyàn ọmọkọlẹ̀ Yorùbá tẹ bá wà ní ìlú Turkey, ẹ sue Ìjìnlẹ̀. Ẹ̀yin tẹ́ bá sí ìlú Turkey gan, tẹ́ bá lè sue Ìjìnlẹ̀, tẹ́ bá nífẹ̀ẹ́ Sunday Igboho, ẹ sue Ìjìnlẹ̀ sí court. This is getting too much. Látìgbà yìí máa dákẹ́, máa yóò sọ anything, máa yóò wo gbogbo àwọn nuisance nìran síbẹ̀. Ẹ keep on coming outside, ẹ ń bà lórúkọ jẹ́. Nǹkan tí ò ṣe, ẹ ló ń ṣe. Ẹ̀yin èèyàn, àní fídíò tẹ wò yìí, òun ló dún Dúpẹ́ Onítìrí pẹ̀lú Ìjìnlẹ̀. Ṣe rí aṣọ gíní tẹ́ ń wò tí bàbá fi ya fọ́tò yẹn? Jẹ́ sọ fún yín tó fi jó yìí. Ẹ jẹ́ ṣàṣírí aṣọ yẹn fún yín. Wọ́n rán mi sí yín o, but máa sọ. Nígbà tí Dúpẹ́ ní pé kí gbogbo wa lọ máa ra aṣọ white tá a máa fi ṣe kíni, tá a máa fi ṣe announcement Yorùbá Nation ní last year, bàbá náà rà. Kẹ́ lè wo ibi tí Sunday Igboho tó ṣe onínúure sí, òun lágbádá white tẹ̀ ń wò lọ́rùn bàbá yìí. Kí bàbá yẹn tó wá rí wípé irọ́ pátápátá ni woman yìí pa. Ìgbà yẹn ni bàbá, ìgbà yẹn ló parọ́ pé Ìgbòho ló máa announce, Ìgbòho ló máa declare. Ó wá ní kí bàbá lọ ra aṣọ white. Bàbá yẹn wá fi rán gíní white tẹ̀ ń wo fídíò ẹ̀ yìí tí Ìgbòho fi ń jó yìí. Ọmọ Adéyẹmọ wá ra gíní white, bàbá yẹn wá rán. Èmi tí mo wà ń bí, èmi náà ra aṣọ white. A lot of people, inú mi dẹ̀ dùn wípé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń follow ńgbà yẹn lẹ ṣe kí ni, lẹ gbọ́ wípé aṣọ white la máa lọ, aṣọ white la máa lọ, tí àti mọ̀ wípé olórí burúkú ni woman. Gbogbo wa fall into trap. Nínú group mi, aṣọ white tá a ṣe ó lé ní 500. Kódà àwọn aṣọ tá a fẹ́ fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ àti táwọn èèyàn tún dìde fún mi lówó lórí live show pé Lady K, bá wa ṣe aṣọ white kó bá wa fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ tá a bá ti jáde announce Yorùbá Nation. Gbogbo àwọn aṣọ yẹn ṣì wà ibi tó wà dọjọ́ ẹni o. Gbogbo flag, flyer, sticker tá a ṣe, ẹ̀yin ọmọ Yorùbá, olórí burúkú ni Dúpẹ́ àti Ìjìnlẹ̀. Gbogbo ẹ̀ ṣì wà níbi tó wà títí di ọjọ́ ìní. Kì wá ṣe group mi nìkan o, gbogbo àwọn YSDM, gbogbo group káàkiri káàkiri, gbogbo wọn ṣaṣọ white o. Bàbá dẹ̀ jẹ́ kó yí olórí burúkú Dúpẹ́ pé tó àwọn ti rán agbádá white o. Kí bàbá tó wá sọ wípé ó ṣà scope everybody wa, gbogbo wa náà là ń ṣe kí ni, là ń gbà, là ń jẹ́ gbà yẹn. Nígbà tó wá yá ni bàbá wa ní now tó wá sọ fún bàbá wípé àwọn United Nations ti sign wa. Kẹwo bó ṣe fẹ́ kó bá Ìgbòho tọ́lọ́run ò fún ṣe. Dúpẹ́, mi ní ṣépè fáwọn ọmọ ẹ̀ tó rábíàmọ́ níbí, ṣùgbọ́n wàá kẹsàn ìwà ẹ̀, àwọn ọmọ ẹ̀ á dẹ̀ jẹ́ ń bẹ̀. Sórí wọ́n tiẹ̀ Ìjìnlẹ̀, mi ì lè sọ bọ́lá ṣe máa ṣèdájọ́, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé Ọlọ́run á ṣèdájọ́ fún ẹ. Torí ẹ ti fẹ́ sọ mí délé pé mi ì dẹ̀ ní jẹ́ kẹ́ kó rí burúkú títí yín kẹ́ fi bà mí lórúkọ jẹ́. Ṣé ẹ gbádùn mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? Ẹ máa bá mi ṣí ètò yìí o. Ẹ máa bá mi ṣe pé mi ò lè pariwo lọ títí ó nídìí. Ẹ bá mi ṣí ẹ. Nígbà tó wá sọ bẹ́ẹ̀ fún bàbá yẹn, tó sọ bẹ́ẹ̀ fún gbogbo wa náà, tó bọ́ síta tó wá sọ, bàbá wa ní Olúwa ṣeun, wọ́n ti sáì wa, ó yá, ẹgbẹ́ ìwé tí wọ́n fún wa tó máa dúró as evidence so that tí n bá jáde, tí mo kó ságbádá mi tí mo rán yìí, tí mo jáde, màá lè ríwèé as evidence fi náàkì ìjọba Nàìjíríà. Ibi tí bàbá ti dá lọ́wọ́ nìyẹn, ibi tọ́ka ti fọ́ nìyẹn, táṣìírí ti tú o. Ni ò bá ríwèé gbé jáde o. Làwọn dìdìrì kan bá bẹ̀rẹ̀ sí ní pariwo, Dúpẹ́ ti ṣe mathematics, ó ti ṣe mathematics. Àárí kankan o. Ibi táṣìírí Dúpẹ́ Onítìrí ti tú nìyẹn o sí Sunday Igboho lọ́wọ́ o. Bàbá oníbàbà tí ò ṣiṣẹ́, tí ò ṣàbọ̀, tíjọba ti gbẹ́sẹ̀ lé gbogbo dúkìá ẹ̀. Owó tó yẹ kí bàbá oníbàbà tún fi jẹun, bàbá oníbàbà tún lọ fi dágbádá gíní white tó tún kóṣẹ́ sí, tó ṣe fìlà.
Wípé a máa announce Yorùbá Nation. Ẹjọ́ tí Ìgbòho ò bá nífẹ̀ẹ́ ìran Yorùbá, ṣó máa rán agbádá white? Ṣé bàbá yẹn máa ṣe tó tó yìí? Ṣé èmi gan máa rán aṣọ white? Gbogbo wa ti ránṣọ white lọ rẹ́kẹrẹ́kẹ́ pé a fẹ́ fi gbé àsíá Yorùbá Nation sókè, láì mọ̀ pé kò sí United Nations kankan tó gbéwèé fún Dúpẹ́ tó sign wá, láì mọ̀ pé kò sí kankan. Ẹjọ́, ẹ hold on, ọmọ mi pè mí. Hello, big man. Hello. Eh? Ah, o máa need àti hold on, mo ṣe program lọ́wọ́. Okay, jẹ́ kí n pass ẹ̀ fún ẹ látọjú window. Oya, okay. Ẹ má bínú o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Bí àṣírí ṣe tú nìyẹn o. Ṣé wá rí pé this same ìwé United Nations ti, ẹjọ́, one minute, ẹ jẹ́ n dá ọmọ yín lò. Ẹ má bínú o. Ṣé wá rí pé this same ìwé ni Dúpẹ́ Onítìrí fi rán àwọn ènìyàn ẹlẹ́ni kọ́ lọ hijack Amúlùdùn station? Àwọn ẹni ẹlẹ́ni ṣì wọ́n cell ti dì sí o, àti woman yẹn, wọ́n sì wà ní cell dì sí o. Ìwé yìí ló fi tán everybody. United Nations ti ṣáì wá. Ṣe bẹ́ẹ̀ gbọ́ ìkàkùkà tí kí ló lóun ń jẹ́ Ìjìnlẹ̀ Marcus tó tún announce? Ẹ wá wá gbogbo ọ̀nà láti bring Sunday Igboho down. Ìyá wa rí táláyé kó sí agbádá white tí bàbá oníbàbá ya fi ṣe kíni tó fi ṣe òfàájì. Orí ẹ̀ bá tún tẹ̀lé ló tún lọ gbé Jìnlẹ̀ jáde o, pé kí Jìnlẹ̀ tún lọ parọ́ mọ́ Sunday Igboho wípé wọ́n fẹ́ yìnbọn. Ẹjọ́, torí ọlẹ́, bá mi bi Ìjìnlẹ̀ Marcus léèrè pé ta ló ba tiẹ̀ jẹ́. Ẹ bá mi bi Ìjìnlẹ̀ Marcus léèrè pé kí ló mú tó ń ṣe bí olórí burúkú ọkùnrin. Ọkùnrin ẹgbẹ́ ń kọ́lé, ìwọ ń jìṣó. Kí ló fẹ́ gbà ń bẹ̀? Ìjìnlẹ̀ Marcus àti Dúpẹ́ Onítìrí, ẹ fi Sunday Igboho lọ́rùn sílẹ̀. Ṣé dandan ni? Yẹ wá wò wọn. United Nations mọ̀ pa ti lọ, UN mọ̀ pa ti lọ, àjọ àgbáyé mọ̀ pa ti lọ. Ẹ ti lọ, ẹ ti lọ, ẹ ti lọ. Ta ló wá dì yín mú? Látijọ́ ìsìn kò sẹ́ni tó ta sí yín. Ẹ ti dẹran kà sí, ẹ ti dèpo ẹ̀gúsí àti wọ Ìjìnlẹ̀ àtònídọ̀tí, ẹ ti dẹni àìjírí, ẹni àìjí kò sẹ́ni tó rí titi yín rò. Kò sẹ́ni tó rí tiyín rò. Omi ti tán lẹ́yìn ẹja yín. Ojú àwọn èèyàn ti là, bèbí ti ṣẹ́jú. Ẹ tún wá lọ wo irọ́ bàǹtàbàǹtà pé Sunday Igboho. Ẹjọ́ yìí, tí ẹ bá nífẹ̀ẹ́ Igboho, ẹ sùn Ìjìnlẹ̀. Evidence ibi tí Igboho ti pín ìbọn fún àwọn èèyàn, kí Ìjìnlẹ̀ mú jáde. Àti wà tìyẹ́ wọn ò ní kọ́mọ ó má kù, wọn ò sì ní kọ́mọ má gọ̀. Ìwọ ti gọ̀, ó dẹ̀ fúnra rẹ̀ ń kọ lẹ́tà sí ikú. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, mo kàn ní kí sáré lémélé wá fún yín ni. Ẹ bá mi ṣí ẹ. Ìjìnlẹ̀ ń kà ní o, ó kà ní gbogbo plan wọn. Ẹ máa bínú kú ni lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ẹ máa ṣe kí ni? Ẹ máa bínú kú. Ẹ tí ì rí kankan pẹ̀lú jó àtayọ̀. Ọmọdé yẹn mọ́ máa wá sílé, ọmọ wá sìnkú màmá wọn láṣẹ Èdùmàrè. Ìwọ àti Dúpẹ́, mò ń wo bí ọjọ́ ayọ̀ yẹn ṣe máa dé tí wọ́n máa kó cup sí ìwọ àti Dúpẹ́ lọ́wọ́. Òkú Abíọ́lá ò ní wá sáyé wá gbà ilẹ̀. Ìjìnlẹ̀ Marcus sórí Dúpẹ́, ó sì ń rí opportunity pé orúkọ Abíọ́lá tó ń lò ṣòro. Ọjọ́ wa ń bọ̀ lólúwa máa wí tí ò ní rí àǹfààní orúkọ yẹn jẹ mọ́, tí orúkọ yẹn máa ṣe kí ni tó máa kẹ̀yìn sí. Bó ṣe máa rí nìyẹn. Ẹ bá wa ṣí ètò, ẹ bá wa ṣí ẹ. Ìjìnlẹ̀ ń ṣẹ̀sìn, ó ṣẹlẹ́yà o, ó sunkún kíkorò. Fáfà náà yìí tẹ ẹ̀ṣẹ̀ dé, ẹ jẹ́ ká tún play kí gbogbo yín náà gbọ́ bí wọ́n ṣe ń tan àwọn èèyàn. Ìjọba kínní kan ti mọ̀, ìjọba kínní kan ti mọ̀, gbogbo ẹ̀ lórí irọ́ ló bá dé o. Ìjọba kankan wọn ò mọ̀ o, wọn ò tí ì lọ sí anywhere.
Ẹ bá mi tún gbọ́.
Nàìjíríà ló ń wà fún. Tẹ́ ẹ bá kàn lọ jà tó máa pa yín, ẹ pa yín, wọ́n kàn pa yín for nothing torí Nàìjíríà ni, kì í ṣe torí Yorùbá. A tún gbọ́ pé àwọn ológun fẹ́ gbàjọba.
Ṣé ń gbọ́ wẹ̀?
Ẹ gbọ́, ẹ̀yin ológun location 419, ẹ bá àgbàjọba jù bẹ́ẹ̀ lọ, kò kan ìran Yorùbá o. Ìran Yorùbá ti lọ láti 20th of November. Oṣù Bẹ́ẹ̀lú, ogúnjọ́ oṣù Bẹ́ẹ̀lú, 2022, lẹ́yìn ikú Olúwa wa, 2022, November 20.
Lẹ́yìn ikú Olúwa wa, orí ẹ ti burú, Ìjìnlẹ̀. Jẹ́ torí Ọlọ́run, nígbà tó lólógún fẹ́ gbàjọba Nàìjíríà, ṣé Sunday ọmọ Adéyẹmọ ló ní kólógún gbàjọba ní Niger? Ṣé Sunday ọmọ Adéyẹmọ ló ní kólógún gbàjọba ní Burkina Faso? Alórí ẹ ti burú bí egun tí léwé. Dúpẹ́ ti fi nǹkan oṣù lù ẹ́ lórí.
Onílẹ̀ Yorùbá ti lọ. Ìjọba àgbáyé ti mọ̀ sí wípé Yorùbá ti lọ.
Ṣé ń gbọ́?
European Union ti mọ̀ sí wípé Yorùbá nation ti lọ. AU ti mọ̀ sí, ìyẹn African Union, wípé orílẹ̀-èdè Yorùbá ti lọ.
Ayé Ìjìnlẹ̀ ti bàjẹ́.
Wípé Yorùbá nation ti lọ. United Nations ti gbọ́ wípé Yorùbá nation ti lọ. Àwọn Asia continent wọ́n ti gbọ́.
Ṣé ń gbọ́?
Àwọn Amẹ́ríkà ti gbọ́. Everywhere ti gbọ́.
Wo Ìjìnlẹ̀, September, ẹ̀yin èèyàn, September tàwa yìí, 19, 2021, House of Assembly lamẹ́ríkà, gbogbo president gbogbo orílẹ̀-èdè tó ti dá dúró, tí wọ́n mọ̀ pé yes, orílẹ̀-èdè ni wọ́n, gbogbo wọn ló máa wà ń bẹ̀ o. So à ń retí ìwà àti ìyẹ́ náà kẹ́ lọ represent Yorùbá nation bẹ̀. Olófo, òpònú àgbàlagbà, amukumẹ́kọ, ayírádà, ayírádà. Ó dẹ̀ ti lè United Nations ti hàn kíní kan ti hàn kíní kan ti mọ̀. Ẹjọ́ torí Ọlọ́run, ibo ló parí iṣẹ́ ayé Ìjìnlẹ̀ sí? Ìjìnlẹ̀ tí mi máa wò bí ẹni tó lọ́gbọ́n, bí ẹni tó nímọ̀, bí ẹni tó ní làákàyè. Àṣà bí ẹsẹ̀ ní bàtí lọ́pọlọ ẹ̀ wà, kò ní làákàyè kan bó ti wù kó mọ. Àṣọpọlọ ẹ̀ yòrò ju kí ló dálẹ̀ lọ. United Nations ti mọ̀ kíní tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Òpònú ọ̀dẹ̀ àgbàlagbà. À ń retí yín ní September lamẹ́ríkà. Kẹ́yìn náà ṣe kí ni ibi tó máa gbé gbogbo picture àwọn president orílẹ̀-èdè sí, kí picture yìí wà bẹ́ẹ̀, ibi tí gbogbo àwọn representative gbogbo orílẹ̀-èdè pátápátá all over the world tó máa wà, kó lórí burúkú tẹ́ náà wà bẹ́ẹ̀. Ìjìnlẹ̀, ṣọ́rẹ́ o, ṣọ́rẹ́ o, má jẹ́ tútùkùtù nínú ayé ẹ o. There are so many things tí mo mọ̀ nípa ẹ̀, mo kàn keep silent ni o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ bá mi tag ẹ, sọ fún pé mi Lady K. There are so many things tí mo mọ̀ nípa ẹ̀, mo kàn keep silent ni. Bó ṣe jáde láhàámọ́, mo mọ̀ nípa ẹ̀. Ó fẹ́ gbọ́rọ̀ ni àfibiṣó lórí ọmọ. Ó yá.
Ẹ ti gbọ́ wípé Yorùbá ti lọ. Ìjọba wa ló kàn ká dìde láìpẹ́ láì jìnnà yìí, níbi ọjọ́ bíi mélòó, láì ṣiṣẹ́ Èdùmàrè, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, ìjọba dídé máa gorí àlééfà.
Ṣé ẹ gbọ́? Ee.
Ṣùgbọ́n ọjọ́ ọ̀sẹ̀ ni mi ò láàmọ́ láàlè sọ fún wa.
Okay now. Ó wá yẹ kó lè sọ.
Ṣùgbọ́n ìjọba adelé ti ń bọ̀ lọ́nà. Tó bá wù yín, ẹ lọ gba ìbọn o.
Ṣé ń gbọ́?
Yín ìbọn tí wọ́n gbé fún yín, ẹ jáde lọ́la, kẹ́ ẹ jáde, kẹ́ ẹ gbé jáde, kẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ lọ́jà fún wọn. Kọ̀kọ̀ wá kò bá yé o, tó máa pa yín, wọ́n pa yín ni.
Ṣé ń gbọ́ bó lórí burúkú ṣe ń sọ̀rọ̀? Wọ́n máa pàwọ́ náà, wọ́n máa pẹ́ torí o ti ń commit atrocity jù, ó dẹ̀ ti ń commit defamation of character jù.
So ẹ̀yin tó jẹ́ pé innocently, ẹ̀yin tẹ́ ẹ pè wá lábẹ́ aṣọ, tẹ́ ẹ sọ fún wa pé nǹkan báyìí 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 lẹ gbọ́ o. Àtẹ̀yin bàbá ọlọ́dẹ tẹ́ ní ẹgbọ́n ṣáwa ni, ẹ ti gbọ́ sí confam ní àwa kọ́ o. Yorùbá nation kọ́ o. Ẹ̀yin warrior tẹ́ ẹ pè pé ẹgbọ́n bàbá nǹkan báyìí báyìí Sunday Igboho ṣe nǹkan báyìí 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 Wọ́n máa gbébọn fún wa.
Ẹ̀yin tí ẹ bá jẹ́ wípé ẹ ti kọ́ máa Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Kinní kan ẹ ti gbọ́ sí o, ẹ bá wa share.
Ọlọ́run ló máa bá ayọ̀ ẹ jẹ́ níbi tó bá wà.
Link yẹn, share ẹ̀ káwọn yóò gbọ́, torí pé ó ń bọ̀, ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ àníkájẹ kúrú kó tán, wọ́n tún gbọ́n ọwọ́ ẹ̀ sáwọ́.
Ìwọ àti Dúpẹ́ mi, ojú mi ló máa ṣe.
Là ń jà fún ẹ̀yin ló ń jà fún Tinubu. Tinubu kẹ̀dẹ̀rẹ́, Nàìjíríà ló wà fún iṣẹ́ tí wàá rí sí pé àwọn tó ń ṣiṣẹ́ fún Nàìjíríà.
Tó ẹ̀yin èèyàn, òun lẹ ti gbọ́ yẹn. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò tèmi. Ẹ tún bá wa ṣí ẹ̀, ẹ jẹ́ kó yé gbogbo ayé pé tó Ìjìnlẹ̀ tí ń kà, ó ti ń sunkún o.
Ìjìnlẹ̀ ṣe kí ni? Ó sunkún ẹlẹ́lẹ́yà o. Ìjìnlẹ̀ sunkún ẹlẹ́lẹ́yà o. Dúpẹ́ tí bá ti jìnlẹ̀ jẹ́ o. Ayé ìjìnlẹ̀ ti wọ one chance o. Orí burúkú ti lẹ́gí mọ́ jìnlẹ̀ o. Ìjìnlẹ̀ ti ṣe orí burúkú o láàárọ̀ níjíǹde ayé ẹ̀. Ó ṣe orí burúkú, ó ṣe òṣì, ó ṣẹ̀sín, ó rí dààmú. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé, tó bá tún níta tún ní Lady K Ìfẹ́ Olúwa ṣo ni. Ẹ bá mi share, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like, ẹ bá mi pín, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé. Tẹ bá gbọ́, ẹ bá mi jù wọ̀ gbòòrò ayé. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi jù. Ẹ wá bá mi subscribe sí YouTube channel mi. Ẹ má bínú báyìí ṣe program tèmi bó ṣe gbà nìyẹn. Ẹ gbogbo ẹ̀yin tẹ wá fẹ́ ra àwọn product tẹ máa fi tún body yín ṣe, àwọn ọṣẹ yìí wọ́n sì wà ń bẹ̀, ajẹ́bíidán tó confam. Bákan náà sì ni gbogbo ẹ̀yin tẹ fẹ́ ra àgúnmu manpower, ẹ̀yin tẹ fẹ́ ra àgúnmu high blood pressure, òun nìyí. Èmi náà ń lò ó, ó confam gidi, ó ń ṣiṣẹ́ dáadáa. Gbogbo ẹ̀yin tẹ ti ní high blood pressure látọjọ́ pípẹ́, tí ẹ wá ń wá oògùn tí ẹ máa lò fún high blood pressure yín, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ ń wò lójú screen, kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin daddy tí ẹ lè enjoy ìyàwó yín dáadáa, tí ẹ jẹ́ kí àwọn mummy kó máa gbádùn yín, tẹ́ bá ti ṣọwọ́ kan báyìí, that is the end. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Kéèyàn máa ṣe exercise dáadáa lórí obìnrin, ó dáa gan. Bákan náà dẹ̀ ni ó dáa náà fáwọn mummy kí wọ́n máa gbádùn daddy dáadáa. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn, manpower yẹn sure, ó confirm, kò sí country tí wọn ò lè gbé wọ̀, kì í ṣe nǹkan tó burú. Same thing àgbo, mi ò lè jókòó lọ títí, mi ò lè sọ̀rọ̀ lọ títí, gbogbo ara máa ń ro mí, mi ò lè dúró lọ títí, gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló confirm, ló jẹ́ bí idán. So ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní WhatsApp number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ order fáwọn product yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ flush system yín náà bákan náà, ó wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ́ orí yín lọ, ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n á fún yín ní nǹkan tẹ́ máa fi boost nǹkan ọmọkùnrin yín. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe, ẹ bá mi like ètò tá à ń ṣe. Opinion titi yín náà lórí gbogbo ìtukùtù àti ìsọkúsọ ọ̀rọ̀ burúkú tó ń jáde lẹ́nu Ìjìnlẹ̀ máa kàn sí yìí, ẹ bá mi kọ sí comment section. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Bye.